Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri àgbáyé, níbikíbi tí ẹ ti ń rí wa wò. Ìlà tó ń kí káàbọ̀ lọ́sẹ̀ yìí ṣe abala tí a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn, ìṣe wọn tó ti gbé ògo ilẹ̀ Yorùbá ga, tó sì jẹ́ pé orúkọ wọn ò ní parẹ́ nílẹ̀ Yorùbá láyé àti láéláé. Kódà tó jẹ́ pé wọ́n ń fi orúkọ wọn sọ àwọn nǹkan ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá ni. Láti ọ̀sẹ̀ tó kọjá la bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ayé akọni obìnrin ni tí wọn kò lè gbàgbé ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Èkó, ìyún Aláàjà Olóyè Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá la bẹ̀rẹ̀ ìtàn obìnrin yìí níbi tí a ti jẹ́ kó di mímọ̀ pé ọdún 1865 ni wọ́n bí Àbíbù Pẹ̀lẹ́ Wúrà sì ní orúkọ bàbá ẹ̀. Àti jẹ́ kí ẹ mọ̀ wípé ẹni tó gbẹ́ fẹ́ràn ẹ̀sìn Islam dáadáa ni bàbá Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ilé kéwú ló máa ń rán àwọn ọmọ ẹ̀ lọ. Ṣá ò bí Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà bóun náà ṣe ń dàgbà, ẹni bàbá ẹ̀ ti lọ ju òun náà sí ilé kéwú láti máa ka kọ́ nípa Kùránì àti ẹ̀sìn Islam. Bí bàbá Pẹ̀lẹ́ Wúrà bó ṣe rán ilé kéwú, bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ tó jẹ́ pé ọlọ́jà ẹja ni lòun náà máa fọ ọmọ ẹ̀ mọ́ra, tó sì jọ pé wọ́n jọ ń ṣe iṣẹ́ ẹja títà, ìyẹn ẹja odò títà wọ́n jọ ń ṣe ni o. Iṣẹ́ ẹja títà tí ìyá Pẹ̀lẹ́ Wúrà ń ṣe yìí ló jẹ́ kí ọmọ ẹ̀ náà kó náà gbajúmọ̀ tí ò wá ráyè lọ sí ilé kéwú dáadáa mọ́. Èyí ló jẹ́ kí Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà kó má mọ ohunkóhun kọ́ nípa ìwé mọ̀ọ́kọ́mọ̀ọ́kà àti ìwé kéwú. Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà kò lè dá orúkọ ẹ̀kọ́ lédè òyìnbó, bẹ́ẹ̀ ni kò tún lè dá ọkọ lédè kéwú nítorí pé kò kẹ́kọ̀ọ́, kò tún kéwú rárá. Ìdí ẹja tí ìyá ẹ̀ ń tà inú náà máa ń wà ní gbogbo ìgbà tó sì máa ran màmá ẹ̀ lọ́wọ́. Èyí mà jẹ́ kí màmá Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà kó fẹ́ràn ẹ̀. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run ọba wa tóbi sí ni pé bí Pẹ̀lẹ́ Wúrà bí ó ṣe mọ̀wé tá a ní kò lè dá orúkọ ara ẹ̀ kọ, nǹkan àràmàǹdà kan máa máa ṣẹlẹ̀. Ó ní pé Ọlọ́run ló mọ ibi tí Pẹ̀lẹ́ Wúrà tó ti rí ẹ̀bùn àmútọ̀run wá lórí ìṣirò. Bí Pẹ̀lẹ́ Wúrà bá ń ṣírò owó báyìí, àwọn tó lọ sínú ìwé wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ o. Kódà bàbá wa rẹ̀ ìjà lọ́dọ̀ ìyá Pẹ̀lẹ́ Wúrà, ìyẹn Àlímọ́tù, bí ìyá ẹ̀ tó bá sì ń ṣí owó ẹja láàrin ìṣẹ́jú díẹ̀, Pẹ̀lẹ́ Wúrà yóò ti sáré ṣe tí ẹnu yóò sì ya ìyá ẹ̀. Èyí túbọ̀ jẹ́ kí ìyá Pẹ̀lẹ́ Wúrà kó fẹ́ràn ọmọ ẹ̀, tó sì wáá fi gbogbo àṣírí ẹja títà tó fi hàn pátápátá. Bí ìyá Pẹ̀lẹ́ Wúrà, ìyẹn Àlímọ́tù, bó bá ń lọ sí ọjà ẹja, Àlímọ́tù ni ó máa mú dání láti tẹ̀lé, nítorí pé ó mọ̀ pé bóun bá fẹ́ ra ọjà olówó ńlá tí wọ́n máa ń yan àwọn ẹlẹ́ja jẹ ń bẹ̀, bí Àlímọ́tù bá ti wà lẹ́gbẹ̀ẹ́ òun pẹ̀lú bí ó ṣe kàwé tó, ó máa ti fún tẹ̀dọ̀ ṣírò, ó sì máa ṣe ìṣirò náà débi pé wọn ò ní lè yan oúnjẹ kódà kọ́bọ̀ kan péré báyìí, wọn kò ní lè mú un lára òun. Ṣáà ti jẹ́ kó di mọ̀ pé níyàwó púpọ̀ ni Àbíbù, ìyẹn bàbá tó bí Àlímọ́tù. Oníyàwó púpọ̀ ni ẹ sì mọ̀ pé àwọn tó bá níyàwó púpọ̀ bùkátà máa ń pọ̀ lọ́rùn wọn, àwọn ìyá ló máa ń sábà tọ́jú àwọn ọmọ wọn jù. Ìdí iṣẹ́ ẹja títà ni ìyá Àlímọ́tù ló ti ń tọ́jú òun àtàwọn àbúrò ẹ̀ méjèèjì, nítorí pé ọmọ mẹ́ta péré ni ìyá Àlímọ́tù ló bí fún bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báyìí mà ní Àlímọ́tù ló máa ń bá iṣẹ́ ẹ̀ lọ pẹ̀lú ìyá ẹ̀. Ṣùgbọ́n lójijì ikú Àlímọ́tù ó mà dé, ó mà gbé iṣẹ́ ẹ̀ dé, ó mà wọnú ẹbí àwọn Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà tó sì pa ìyá Àlímọ́tù, ìyẹn ìyá ẹlẹ́ja tó máa ń bá lọ ṣe ta ẹja ẹ̀. Ìrònú dorí Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà kodò. Bẹ́ẹ̀ lọmọbìnrin náà sunkún púpọ̀ nítorí pé ó fẹ́ràn ìyá ẹ̀ kọjá sísọ, kò sì lérò pé ìyá náà ó lè fi sílẹ̀ ní ìgbà náà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ìyá Àlímọ́tù tó fi iṣẹ́ ẹja hàn ó mà ti jáde láyè. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Àlímọ́tù? Ṣó lè bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa nígbà tá a tún tẹ̀síwájú nípa nínú ìtàn Àlímọ́tù Pẹ̀lẹ́ Wúrà, akọni obìnrin tí wọn ò lè gbàgbé ní ìlú Èkó, tó jẹ́ aṣíwájú fún gbogbo àwọn ọlọ́jà ìlú Èkó. Títí dàsìkò ọ̀sẹ̀ tó ń bọ̀, ní ọjọ́ àìkú, ọjọ́ ìsinmi Sunday tá a tún pàdé lágbára Olúwa. Bí Nàìjíríà ṣe wulẹ̀ kó le tó, gbogbo wa la máa rí tiwa ṣe o. Ó dàbọ̀.